Wàhálà tó ń ṣẹlẹ̀ lágboolé Fuji ó ń continue ní o láàrin Alhaji Taye Currency, Tiri Leather àti Alhaji Wasiu Alabi Ajibola Pasuma. Tẹ́ ẹ bá gbọ́ ohun tí Alhaji Taye Currency tó tún sọ sí Wasiu Alabi Pasuma àti Tiri Leather, ó gbẹ̀nu tán. Ó yá, ẹ̀yin náà fi ti ara yín gbọ́.
Bọ̀tá mi bá ṣe mí kò dùn mí. Ṣe mí tẹ́lẹ̀ ọ̀tá mi ni. Ọ̀rẹ́ tó wá ń ṣe mí lèmi ò gbà ọ́. Ẹni kó ṣiṣẹ́ yín sọ́dọ̀ mi. Ọ̀rẹ́ mi tó ń fọ̀tá mi sọ̀rẹ́. Ṣé kí n tún wá rí bí ọ̀rẹ́ mi ni? Ha kí n ṣiṣẹ́ yìí fáwọn méjèèjì. Kí n lè mọ̀ pé ọ̀tá di 20 ó gbọ́n tí Bíbélì sọ ni. Ó ní ẹ má ṣe gba ọ̀rẹ́ kan gbọ́. Ẹ má dẹ̀ tẹ̀lé ìmọ̀ràn èèyàn. Ẹ sọ ẹnu fẹ́ni tó rìn lókun àyà ẹ. Mọ̀dí ǹjẹ́ ta ló rìn lókun àyà ẹ̀? Ó lè jẹ́ ọ̀rẹ́ ẹ̀ náà ń wí. Àbí kó jẹ́ èèyàn tẹ́jọ́ jẹ́ koríkòsùn. Torí èèyàn kò ṣe é gbára lé. Ta ni ni wọ́n rọ̀ pé
Ọlọ́ni mo pè lálábàárí.
tó wá ìwà sẹ́yìn sọ̀rọ̀ mi. Ọjọ́ rí mi níbí wọlé. Èdùmàrè pín wa níyà. Ẹni ọ̀rẹ́ bá dà kó má ṣe bínú. Ẹ̀kọ́ ló kọ́ ẹ lọ́nà tó dá wípé a kì í gbọ́kàn lé nìyàn. Bó tilẹ̀ wù kó súnmọ́ ẹ tó. Láìdé ìyẹn wá ní kókó ríra wọn. Ṣùgbọ́n fèèyàn sípò èèyàn o.
Ẹni tí a bá ṣe ogún tí èkó pẹ́ ogún lọ́dọ̀ bàgàmì àlàbí irú wọn. Wọ́n yà á la ẹmọ rẹ̀ ní ara mi. Wọ́n yà á la ẹmọ rẹ̀ ní Ajíbọ́lá Bàṣírà. Ẹ máa gba alábùkún alábùkún. Èèkùn alábùkún Ajíbọ́lá Bàṣírà. Ẹni ẹ̀tẹ́ alábùkún. Báàsì o, ẹ̀fọ̀n àtẹ̀fọ́n sí àtọ̀ ìdí fúnra o. Pípọ̀ wọn jọra o láwọn bá àwọn òṣìṣẹ́ tẹ ojú wọn wá sí wọn. Ẹ̀fọ̀n ìyẹn tó mi gan làbára àmì àjíwá. Mélòó lẹ̀fọ̀n? Kò sí oúnjẹ tẹ̀fọ́n lè jẹ́ kí wọ́n lábẹ́ máa tẹ̀fọ̀n. Wọ́n lè sí irú ìyà tó lè jẹ fún láéláé tó máa kéré bí ẹ̀fọn kúnlẹ̀ lábàgà mi àlàbí ẹ̀kọ́ dáadáa. Ọ̀rọ̀ wa pé inú mọ̀ ní ara bí ọlá ọlọ́gàn. Ọba àgbẹ̀mọ́. Ẹ̀fọn ìyẹn tó mi yí wá. Mélòó lè fún ọmọ sọ̀rọ̀ kúnlẹ̀ làwọn. Ẹjẹ́ mi ti tán. Kò sí oúnjẹ, kò sí irú ayé, kò sí irú ìgbádùn. Tẹ́fọ́n lè gbádùn yìí bọ́ lọ́bọ̀ sí wá tó máa tẹ́fọ̀n. Ẹ á pè ní àdé akẹ́ẹ̀tún yẹn o. Kò sí irú ìyà tó lè jẹ fún yìí bọ́ lọ́bọ̀ sí wá. Ẹ tó máa kẹ́rẹ́ bí ẹ̀fọn pàṣọ. Ọlọ́pàá òwe lè pàṣọ.
Ṣé ẹ ti wá rí i wípé gbàsgbòs lágboolé Fuji ó máa ń tẹ̀síwájú gan-an mà ní? Alhaji Taye Currency fi Alhaji Wasiu Alabi Pasuma àtàlájì Tiri Leather, ó fi àwọn méjèèjì, ó fi wọ́n wé ọ̀tá òun àtọ̀rẹ́ òun. Ó ní ọ̀rẹ́ òun tó ti wá lọ bọ́tà òun ṣe ó dáa, Kóun wá sún sẹ́yìn fáwọn méjèèjì nítorí pé ọ̀tá òun ó ti wá di púpọ̀ nìyẹn. Kí ló fà á tí Alhaji Taye Currency fi ń pe Tiri Leather ní ọ̀tá ẹ̀? Kí ló sì fà á tó fi ń pe Alhaji Wasiu Alabi Pasuma ní ọ̀rẹ́ òun tó ti wá ń lọ bá ọ̀tá òun ṣe? Ẹ gbọ́ dáadáa. Ohun tó fa ọ̀tá láàrin Taye Currency àti Tiri Leather ni wípé bó tilẹ̀ jẹ́ wípé ìlú Ìbàdàn ni Taye Currency àti Tiri Leather fi ṣe ibùgbé, ṣùgbọ́n Taye Currency kọ̀ jálẹ̀ láti fa ọwọ́ Tiri Leather sókè ní gbogbo ìgbà tóun náà ń sapá tó ń nàgà wípé káwọn èèyàn kí wọ́n lè mọ òun. Ó wá lọ bá Taye Currency wípé kó fà òun lọ́wọ́ sókè káwọn èèyàn kí wọ́n lè mọ òun náà, pàápàá bó ti jẹ́ wípé style Paso làwọn jọ fi ń kọrin. Ṣùgbọ́n Taye Currency ní gbogbo ìgbà náà ó kọ̀ jálẹ̀ pátápátá, kò fa ọwọ́ Tiri Leather sókè kó tó di wípé Tiri Leather wá rìn bákan bákan bákan, ó dọ́dọ̀ Paso. Paso wá wá sí Ìbàdàn, ó na ọwọ́ Tiri Leather sókè, àwọn èèyàn sì gbà á Tiri Leather wọlé. Ní ìsinyìí tí èdè àìyedè ti wá bẹ́ẹ̀lẹ̀ láàrin Taye Currency àti Wasiu Alabi Pasuma, Tiri Leather náà wá ń fún Currency jẹ ní back to back gidi gan-an ni. Èyí ló fà á tí Taye Currency tó fi ń refer sí Tiri Leather wípé ọ̀tá òun tóun ti mọ̀ tipẹ́tipẹ́. Ṣùgbọ́n kí wàá ní ti Alhaji Paso tóun fẹ́jú tóun fẹ́ mú fún tó tún wá lọ fa ọwọ́ Tiri Leather sókè tó tún gbé Tiri Leather mọ́ra? Á jẹ́ wípé ọ̀rẹ́ òun tóun gbà fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó tún ti wá lọ darapọ̀ mọ́ ọ̀tá òun, á jẹ́ wípé ọ̀tá òun ó di méjì nìyẹn o. Gbàsgbòs lágboolé fújì ó ń tẹ̀ síwájú ni o. Ẹ wò ó, ẹ jẹ́ àjọ máa bá a lọ. Gbogbo rògbòdìyàn lágboolé fújì níbo gan-an ló máa já sí? Wọ́n ní ẹni tó bá a lọ òun náà ló bá a là, àwọn ò ní bá kú lágbàá lọ́wọ́ Ọlọ́run. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ lélẹ́yìí tẹ̀ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì yìí, ẹ máa bá mi click lórí subscribe button, kẹ́ like, kẹ́ share, kẹ́yìn náà drop comment yín. Kí lẹ rí sí gbogbo gbàsgbòs tó ń ṣẹlẹ̀ láàrin Tiri Leather, Alhaji Wasiu Alabi Pasuma, Alhaji Òṣùpá àti K1 The Ultimate àti gbogbo àwọn rògbòdìyàn míì lágboolé fújì? Kí ló dé gan-an? Ẹ máa fi comment yín ṣọwọ́ sí mi lábẹ́ comment section fídíò yẹn. Ó ti yá o.
Káàtúnjí lọ́jọ́ kejì pẹ̀lú àlàáfíà.
Pàṣẹ bàbá ti fẹnu àjọ tí àjẹ bá jẹ pé Tiri Leather àtàrà bí product òun lè jẹ́, ẹ̀yin méjèèjì product mi ni mo jẹ́, òun lè jẹ́. Bàbá kankan ló sọ bẹ́ẹ̀ ara mi ara bí bàbá kan náà kó bímọ méjì, bàbá ẹ̀yọ̀ kan kó bímọ méjì, kíkọ́ wá máa bá bàbá ẹ̀ sọ̀rọ̀ bí ó ṣe bá bí bàbá kà ṣe kejì sábà wòrán ní bàbá ẹ̀ka bí wọn bá lè pọ́n dábì wálé ara mọ́ láàbá.
Ẹ má gbàgbé láti click lórí subscribe button, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ share. Ẹ ṣé o.